Borí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ó lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè, kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa. Ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Àbáàsì, ìwọ ń pápá, ìwọ ń nà, asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ó lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ó lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Olóyè Lájí Abbas, tí ń ṣe ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n, òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mi dúpẹ́ fún gbogbo àwọn alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀ tó ṣe wípé ẹ̀yin gangan ni igi lẹ́yìn ọgbà ìtàn Yorùbá. Ẹ̀yin ní èjìká tẹ̀ jẹ́ kí aṣọ ó yẹ̀. Ẹ̀yin ló ṣe pé gbogbo kí ìgbà tá a bá ti ń pè yín, bẹ́ẹ̀ ni ẹ máa ń dá wa lóhùn. Ojú ò ní tì yín o, bó ẹ̀ sì jẹ́ kí ojú ó ti àṣà wa àti ìtàn wa. Mélòó mélòó nínú àwọn èèyàn tó ṣe wípé n tá à ń sọ yìí kò kàn wọ́n, n tá à ń ṣe kò ta wọ́n lára, ọ̀rọ̀ tá à ń sọ kò ṣe nǹkan kan, à ń gbádùn yín ni. Á Lájí Abbas mọ̀ tán. Ṣùgbọ́n mo máa ń sọ pé tá a bá rọ́ lọ́pọlọ, ká yìn wọ́n nígbà ayé wọn, ẹ sì já ṣe àtìlẹ́yìn. Ẹ má rí ìtàn Yorùbá gẹ́gẹ́ bí àdáṣe ààrẹ òpìtàn nìkan. Bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, wọ́n ti bá wa gbé débi tó lápẹẹrẹ. Kí níbi tó lápẹẹrẹ tí bàbá wo Olúbàdàn bá wa gbé dé? Òun náà ni wípé wọ́n fún wa lóyè ààrẹ òpìtàn. Léyìí tó ṣe wípé bá a bá délùú, bá a bá délé, bá a bá délètò, olóyè ààrẹ òpìtàn Olóyè Olúbàdàn ni ó wọ ìlú. Torí ìdí èyí, ọwọ́ á kù sọ́wọ́ àwa, torí pé gbẹ́dógbẹ́dó ti gbẹ́dó tán, ọwọ́ á kù gbẹ́nugbẹ́nu. Bàbá jẹyán odó láàárí ká tó lè kóyán sẹ́nu. Mo fi dúpẹ́ lọ́wọ́ bàbá mi tí wọ́n ní àfojúsùn tí wọ́n fún wa ní oyè ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Ẹ̀kejì, ní àná, ẹ rí i pé a parí ètò bí ẹ ti bẹ̀rẹ̀ sí ní flag wa, àwọn èèyàn tó ti lé ní 100 tó ń bẹ lórí ètò pẹ̀lú wa, wọ́n flag ẹ̀ títí títí títí, èèyàn mẹ́sàn-án nígbọ̀ya ló lọ. Ọ̀pọ̀lọpọ̀ ìwádìí tá a ṣe ni wípé àwọn tó jẹ́ ọmọ Yíbò àti àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá àti àwọn alábọ̀dé ọmọ Yorùbá, wọ́n ń kún orí ètò tí wọ́n ń sọ wa lọ́wọ́, sọ wa lẹ́sẹ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé nínú àwọn tó ń ta ọmọ Yorùbá jí, ọ̀kan ni Laji Abbas lára àwọn tó ń ta ọmọ Yorùbá jí. A pọ̀ bẹ́ẹ̀ lórí ìtàkùn ayélujára. Tá a bá wò gbà tí ọ̀rọ̀ ó ṣe election ṣe election máa bẹ̀rẹ̀, I, Chief Laji Abbas, mo rò pé látọdún tó lọ bá a ṣe bẹ̀rẹ̀ primary ní ẹgbẹ́ APC ni mo ti bẹ̀rẹ̀ ètò títí títí títí, èyí sì já mi lórí ẹ̀ títí di àárọ̀ yìí. Mi ì sì torí ẹ̀ gba Èkó lọ, mi ì sì torí ẹ̀ gba ilé ẹgbẹ́ APC lọ, yálà tìjọba ìbílẹ̀ ni o, ìjọba ìpínlẹ̀ ni o, àti gbogbogbò ni o, àbí ti Èkó ni pé ẹ wá o, èmi Laji Abbas mo fẹ́ máa ṣe àtìlẹ́yìn fún yín o, nǹkan kan láà níbi pé màá wá ní mọ̀ lọ́bẹ̀ nìkan jà sówó, o ò lè fún mi ní ntọ́lọ́hún ò fún mi, ntọ́lọ́hún sì fún mi ò lè gbà á. Mo máa ń dó lórí ọ̀rọ̀ mi. Gbogbo tí mò ń ṣe, mò ń ṣe fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni. Kò dìgbà tí n bá tó mọ̀ọ́yàn kí n tó lè fọn rere èèyàn. Tí n bá rí èèyàn sójú, jẹ́ n rí sí ọwọ́ rẹ. Tí n bá ti rí sí ọwọ́ rẹ, Muslim ni mí, n bá nábì láyé, n bá Jesus Christ láyé, n bá Ọ̀rúnmìlà láyé, n bá Ṣàngó láyé, n bá Ọ̀rànmíyàn láyé, n bá Bolúyọ̀lé láyé, n bá bá mi Ògèdèngbé láyé, n bá Sódẹkẹ́ láyé, n bá àwọn akọni, àwọn akọni Madam Tinubu, àwọn akọni, àwọn akọni ńláńláńláńláńlá báwọn. Ṣùgbọ́n mo bá ṣẹ́ tí wọ́n ń ṣe ńlá fi lè fọn rere wọn, ni mo la fi lè fọn rere wọn. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ṣe rí lọ́dọ̀ tèmi. Nínú ọ̀rọ̀, a sì máa fi ìtàn mọ kí ní ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. A gbọ́dọ̀ kọ́ mọ kí ní ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Tá a bá ti mọ tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ọ̀nà ó lè ṣe é tọ̀, ọ̀nà ó sì lè là. Oríṣiríṣi ni nǹkan tó ti lọ nílẹ̀ Yorùbá. Mélòó mélòó ni sáà tó ti bá tàn lọ, mélòó mélòó ni sáà títàn ti parẹ́ lára wọn. Ìdí nìta fi máa ń pariwo fẹ́yìn èèyàn yìí pé n tá à ń ṣe yìí kì í ṣe àdáṣe, ẹ ràn wá lọ́wọ́ lórí ìtàn Yorùbá. Èmi tí mò ń pariwo ń gbogbo ìgbà, ó ní tí mo rí. Ẹ jẹ́ ń lé sí wa kó bá lè yé wa. Mo bẹ̀rẹ̀ ìtàn Yorùbá ní ọdún 2010. Àrà tá à ń sọ ni. Bóyá wọ́n bá wa tan jẹnẹrétọ̀, ọlọ́run tẹ̀ já wọn power bank kí wọ́n wà níbí ni. N tá à ń sọ fún wa nù. A kò débi tá à ń lọ lágbára Ọlọ́run. Tó bá sì wẹ̀yìn ọmọ Yorùbá, ẹ múra sí i. A bẹ̀rẹ̀ ìtàn Yorùbá ní ọdún 2010 bí mo sì ń sọ bọ̀ kí àwọn oníṣẹ́ mọ̀nàmọ́ná kí wọ́n tó ṣe mọ̀nàmọ́ná ní mọ́nà tán ní ọjọ́ Monday. Ok, Tuesday lónìí. A bẹ̀rẹ̀ ìtàn Yorùbá ní ọdún 2010. Mò ń bá bọ̀ títí kò sẹ́ni tó tẹ kó ráwòrán mi rí títí di 2016. Ìgbà mo lọ ya kínní igi ńlá àkọ́kọ́ bó ṣe mọ bóònù ọwa bó ṣe mọ ń gbà náà tí mo fi hàn wá takànra edit ẹ̀ bọ́lọ̀ ṣe fún aláàkáyè mọ́, kò sẹ́ni tó ráwòrán mi ní títí di 2016. Àmọ́ ńgbà mo wọlé iṣẹ́ rédíò Inspiration FM Ìbàdàn, Rédíò mọ̀lẹ́bí ni mo bẹ̀rẹ̀ sí ní fi fọ́tò mi síta, torí wípé Inspiration FM ló kọ́kọ́ bẹ̀rẹ̀ live stream. Àwọn ní app, wọ́n á gbé lórí Facebook page, gbogbo program téèyàn bá ń ṣe, ọ̀fẹ́ ọkọ̀ lórí app wọn, wọ́n ti mẹ́rin tó ń bẹ lórí kíní. Kí làbọ̀ máa gbéra wa pamọ́ bá a ṣe wá bẹ̀rẹ̀ ni. Àti ìbẹ̀rẹ̀ ká máa go live. Ẹ̀rí pé gbogbo náà la mọ̀ pé ńgbà Facebook bẹ̀rẹ̀, kì í ṣe pé ńjọ́ tí Facebook bẹ̀rẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ live báyìí. Ìjọ́ tó bẹ̀rẹ̀ kọ́, díẹ̀díẹ̀ ó bẹ̀rẹ̀ láti ká kọ̀ǹkà àti fọ́tò. Nígbọ̀ọ́yá èèyàn lè upload fídíò. Nígbọ̀ọ́yá ní Facebook mú live wọ̀. Kẹ́rẹ́kẹ́rẹ́ kẹ́rẹ́kẹ́rẹ́ àwa náà fi bẹ̀rẹ̀. Tá bá wá wò ó láti ọdún 2010, ọdún 2018, ìlà tó bẹ̀rẹ̀ sí ní pariwo fáwọn èèyàn pé ẹ kún wa lọ́wọ́ lórí iṣẹ́ yìí. Ọdún 8 àkọ́kọ́, aládàáṣe Lájí Àbáàsì ni. Mo kàn lè gbé ijọ́ tí n bá ti tu owó jọ, mo fi dúpẹ́ lọ́wọ́ aya mi Ẹniọlá, ní máa ń kún mi lọ́wọ́ púpọ̀. Ijọ́ tí n bá ti tu owó jọ girigirigiri, mo fẹ́ lọ ṣèwádìí ní Dubai, girigiri, mo fẹ́ lọ ṣèwádìí ní Dubai. Tó ṣe pé iṣẹ́ mi ńgbà náà, gbogbo owó yìí a ná lórí ìwádìí ìjìnlẹ̀ ni. A ní sọ pé a múlẹ̀ lórí torí pé a pàpà wá rí èsì lórí ẹ̀. Gbogbo ìlú tá a lọ, gbogbo ìwádìí tá a ṣe, àwa ń bá bọ̀ títí di ọdún 2018 yẹn. Ìgbà yẹn mo wà nílọrin, mo ń ṣe ètò ní Sobi FM Ìlọrin. Débi pé nígbà wọn ni àwọn tá a jọ wà ń bẹ̀ ńgbà náà, ọ̀pọ̀lọpọ̀ náà ń ṣètò, wọ́n rí wípé ilé yàtọ̀, wọ́n bá kí ọ̀tẹ̀ bọ̀. Débi wípé ètò méjì ni mo fẹ́ gbé lọ sí Ìlọrin ńgbà náà. Ìkan ní ìtàn Yorùbá, torí láti Ìbàdàn ní Inspiration FM, ètò méjì mo máa ń ṣe. Ètò kan ìtàn Yorùbá, ètò kejì Odùduwà. Odùduwà ní ọba ìjòyè mo máa ń gbé wọn wá. Wípé èèyàn kọ́kọ́ gbé bàbá wa Olúwo tilẹ̀ Ìwó wá sí orí ètò orí rédíò ní Ìbàdàn. Èmi mo kọ́kọ́ gbé bàbá wá. Pé bàbá wá sórí rédíò alẹ́ ni, ìjọ́ náà à ń ṣe ètò lọ́wọ́. Inspiration FM sì wà ní ìpínlẹ̀ mẹ́ta, Èkó wá lolú iléeṣẹ́ wọn, àwọn náà wá ń gbọ́. Nígbà wọ́n ń gbọ́ ọ̀rọ̀, wọ́n ní láti pè pé kí wọ́n fi 30 ìṣẹ́jú kún ètò yìí pé a nígbà àìmọye àwọn ọba, àìmọye àwọn ìjòyè, àìmọye àwọn mọ́gàjì, àìmọye àwọn agbásàga tí bá rí òǹkọ̀wé kan nípa ìtàn. Ẹlẹ́ẹ̀kejì, lẹ́yìn pé iléeṣẹ́ rédíò, tẹlifíṣàn àti tó jẹ́ ti ìjọba, yálà ìjọba ìpínlẹ̀ ni àbí ìjọba àpapọ̀ ní NTA àbí BCOS nìbàdàn, èmi náà lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ gbé Chief Imam Ìbàdàn wá sórí ètò. Ìgbà tí mo fẹ́ gbá wọn ní a kí ni mo dé, nígbà bá gbé wọn dé, ẹ rí nǹkan tí mo fẹ́ fàyọ. Ìmáàmù Ìbàdàn lórí ètò Odùduwà, ẹ sáà ẹ jẹ́ ń gbé dé. Nígbà bàbá dé, kíní kan bẹ tí ò yáwó èèyàn, ẹni tí ó bá jẹ́ ìmáàmù Ìbàdàn abẹ́ńbá ti ṣe tẹ̀síìrì rí nìbàdàn yóò gbọ́ Yorùbá, torí pé Yorùbá pọ́nbélé iná wọn fi ṣe tẹ̀síìrì lọ́jà bá. Wọ́n mọ̀ tú o, wọ́n làjà náà sí o, wọ́n mọ̀ kéníké o, ṣùgbọ́n ọmọ Yorùbá yanjú téèṣe pàwọ́ fẹ́ sọ nǹkan kan wà mọ́ ní ẹ̀yìn kí là ń pè lóyìnbó, àti pé bóò ni ọ̀rọ̀ Islam ṣe bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ ẹnu yà àwọn èèyàn gbà náà. Ètò méjèèjì tí mò ń ṣe yìí mo wá gbé lọ sí Ìlọrin. Nígbà tí màá dé Ìlọrin, wọ́n ti ọ̀tẹ̀ bọ́, wọ́n gba ìkan. Ìkejì tí mo gbé wá, wọ́n gbé fẹ́lòmíì. Èyí tó torí ẹ̀bí náà tí wọ́n gbé fún pé mo gbẹ ebi tá à ń ṣe fúnlẹ̀ Yorùbá nígbà ẹyọ kẹyìn náà ti tó. Nígbà tó kó méjèèjì pèmí náà màá tó fẹ́ sọ̀tàn, èmi náà màá tó fẹ́ lọ mọ́ bá wọn lọ́ba lọ́ba. Ìtẹ́mi dẹ̀ máa ń fi tí mo fi mú méjì ni pé mo máa ń lo àǹfààní pé gbà máa ń wá tàn lọ, àwọn ọba tá a ti mọ̀, àwọn ìjòyè tá a ti mọ̀, àwọn agbásàgà tá a ti mọ̀, á lè pè wọ́n pé ẹ wá sọ ọ́ lórí rédíò. Wọ́n gbé fẹ́lòmíì, mi ò bínú. Ẹni ń ṣe kò ṣe bó èmi ṣe ń ṣe pé èmi ò gbé wọn wá sí live program mi. Kò sí ọba náà tó bá ní ẹyin kí n wá rìkọ́dù àwọn, èmi Lájí Àbáàsì kọ́, bàbá mo fẹ́ kẹ́ ẹ wá sórí ètò ni.
Ẹ fi pè mí ọmọ yín lé. Wọ́n sì wà. Ìyìn sì wá lọ bá ọba kankan rí kí n mú lẹ́tà lọ fún wọn. Tẹ́ bá rí tá a bá nífẹ̀ẹ́ àwọn ọba kankan tí mo kọ́ lọ bá bàbá wa Kábíyèsí Olúwo. Kábíyèsí Olúwo ní lẹ́tà dà. Mo ní bàbá, èmi ò mọ̀ pé èèyàn máa kọ lẹ́tà. Ipò pé bàbá sọ̀mọ ni. Ìgbà tẹ́mi àti bàbá ó sì mọ́ra nu ọmọ ní èmi ti mọ̀ pé èèyàn ọba lẹ́bí mi. Bàbá ní à ń sì wá. Ìjọ náà mo sì mú míjẹ́ẹ̀tì jáde, mo rìkọ́dù fọ́ìsì wọn. Nígbà mo rò pé míjẹ́ẹ̀tì ní ẹ̀gbọ́n ẹ̀kọ́ wà lọ́pọ̀ mo ti rí tòsí yìí rí tí wọ́n wá pàjá tó bá rí tí míjẹ́ẹ̀tì ìjọ náà lélẹ́yìí, míjẹ́ẹ̀tì tí mo lò ìjọ náà ni. Ìgbà tí báàgì tí mò ń gbé kọ́pá láyé bá ń já mọ́kadà kiri náà ẹ̀kọ́ lọ kú sànù wa, ẹni míjẹ́ẹ̀tì ń jábọ́ tó fọ́. Báwọn iṣẹ́ tí ń bẹ ń bẹ̀ kò sí ní tó bàjẹ́ ní bá ti kí bọ́ ara kìíní báyìí kó tó di pé Ọ̀túnba Mùsọ̀bálájà Abímbọ́lá Davis tó wá fún mi nírú ilé mi. Àwọn míjẹ́ẹ̀tì ní ìṣẹ́tẹ́ báwo ní ìsìn yóò ti máa wọ 50,000 bó ṣe rárá ike kónkó lóyè. Àwọn tó tún lágbára jù bá ń lọ bẹ tí wọ́n tó ti ṣe o. Ìní mo wá ń ṣe ètò yẹn, a pè ní Orísun Ìtàn. Wọ́n gbé ètò yẹn fún ẹlòmíì, wọ́n pè ní Lórí Àpèrè Mi Ìbínú. Ṣùgbọ́n gbọ̀ ya wọ́n tó kí ọ̀tẹ̀ bọ̀. Ìpìlẹ̀ ibi káwọn èèyàn máa bá wa dá sí ètò bó ṣe dé nì. Nígbà wọ́n kí ọ̀tẹ̀ bọ̀, wọ́n wá mú ètò mi, wọ́n gbé kúò lásìkò tí mò ń ṣe. Bóyá bí wọ́n sà lọ gbé sí bí aago 11 alẹ́ láwọn ọlọ́tẹ̀ tó ní o. Nígbà wọ́n rí i pé bẹ́ẹ̀ débì nílọrin, Lájí Àbáàsì dà, olùkọ́ àgbàdà bẹ́ẹ̀ débì bẹ́ẹ̀ dọ̀ èyí sì ṣe tó ju ètò kan lọ. Nígbà tí wá lọ́jọ́ Monday báyìí, mo ti parí ètò bẹ́ẹ̀ bí ti gbé báàgì mi mo kọ rí Ìbàdàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá ń sọ ìtàn nílọrin gbà náà táwọn náà ń ṣe láwọn iléeṣẹ́ rédíò míì, ọ̀tẹ̀ tó wá bẹ̀rẹ̀ débi pé ọmọ ọmọ pè tó ní wọ́n kìlọ̀ fún mi o, tó sà ń lérí mu ni ẹ̀ ta láàlẹ́ lálùdí ìhòòhò lérí sí ọmọ mẹ́ta àlà mo ní o tó bá ṣe pé mi mo rìnrìn àmì níṣẹ́ tí mò ń jẹ́ pé iṣẹ́ yìí wù mí o, mo fẹ́ fi máa jẹun ní o, ṣùgbọ́n pọ́lọ́run ló rán mi pé kò wù mí àmọ́ sẹ́tọ́lọ́run rán mi ní ẹ̀fí ilẹ̀. Wọ́n sá bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ yẹn, Ọlọ́run gbé wa jẹ́rí ẹ̀. Wọ́n change program gbà yẹn. Bí mo ṣe bínú pé mi ò ṣe ètò mọ́nà, wọ́n dà pé sáago 11 alẹ́ kọ́ mọ́ lọ gbé tòsí ètò tá à ń ṣe láago 9 sí 10. Ìbéèrè tí mo kọ́kọ́ bi wọ́n ní àti GM gbà yẹn àti ẹni tó jẹ́ head of program ní pé ǹjẹ́ ẹ tiẹ̀ kọ́kọ́ pè mí kẹ́ ẹ tó dán o. Mò ń wá lọ́sọ̀ọ̀sẹ̀ láti Ìbàdàn wá sí Ìlọrin, ìyìn sì gba ₦1 sílẹ̀ kan lọ́wọ́ ẹnìkankan yín. Sọ pé yìí lẹ pè mí. Tọ́lá àwọn ẹnjìníà àwọn méjì ń gbà ní ẹnjìníà Ọláolú George àti bàbá wa Ìsáàkọ́ Lápàdé. Wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo ní mo mọ ẹ̀tọ́ mi, ṣùgbọ́n owó èéká èmi lára bíi pé kájíkójú àwọn èèyàn ó là sí ìtàn. Fún bí ọdún 2 tí mo fi ṣiṣẹ́ ní Sobi FM nílọrin, ìtẹ́wọ́ gbà sílẹ̀ kan rí. Ilé iṣẹ́ rédíò kan bá sọ pé ah, Lájí Àbáàsì bò ń ṣiṣẹ́ rí o, ó wá dìmáìdì owó àbó fún un lówó. Kódà tẹ́ bá ń pín ẹ̀bùn, bóyá àwọn kan kó ẹ̀bùn wá ní kinní kan láyé inspiration, àwọn tó bá mọ̀ wọ́n mọ̀ mọ́ sọ pé ẹ má pín tèmi mọ́, mi ì gbà, mi ì gbà, torí iṣẹ́ mi ìbí rí gẹ́gẹ́ bí iṣẹ́ àwọn ànábì Ọlọ́run. Wọ́n taná padà fún wa, àdúpẹ́ o. Wọn ò tiẹ̀ bá wa tan jẹnẹrétọ̀ tí wọ́n fi múná dé. Ní tí a máa ń sọ fún wa ní táwọn kan mọ̀ mí àwa ń lo nẹ́pà lálàlàlà bíi ni. Ní tí máa ń ṣe bí bá fẹ́ bẹ̀rẹ̀ ètò tèmi fi tan jẹnẹrétọ̀ nígbà mọ̀ mọ̀ páwọn nẹ́pà wa pàápàá ni. Wọ́n ṣe paná wa ní ṣe báyìí, gbogbo ìṣẹ́jú mélòó gbogbo ní wọ́n fi pátá fi tàn ní ìṣe ìrọ̀pá àti ìlú kọjá bí ìṣẹ́jú 10 tí wọ́n fi tàn. Ní ìgbowó ẹ̀dá tọ́lọ́ ń sì dà kí ṣe pé bóyá èmi náà ò ní tí mo fẹ́ fowó ṣe, ṣùgbọ́n iṣẹ́ ìwádìí, èló ni rédíò station fẹ́ san? Nígbà àwọn kan pè mí lẹ́kọ̀ọ́, àwọn fẹ́ kí wọ́n máa ṣètò ìkànkàn, mo ní èlé ráyè wá ṣètò owó ní kankan, èló lẹ fẹ́ máa gbà? Mo níṣẹ́ lè san 500,000, àgbà lè san tó bẹ̀ wá san tí ẹni ní ìtì ẹ̀ lé wá. Kèé sowó iṣẹ́ ìwádìí ẹ̀ lè sanwó ẹ̀. Á pé mò ń gba salary nísìnyí, kẹlẹ́ fún mi ní 150,000, 200,000 ní salary, kò tó nǹkan kan nínú iṣẹ́ ìwádìí tí mò ń ṣe. Data lásán, lílọ bíbọ̀, ríra ìwé, àìsùn, materials tá a lò, fóònù méjì, tab kan, laptop méjì, Á dẹ̀ connect ẹ̀ ní tẹlifíṣàn tí mò ń lò, máa connect ẹ̀ ní tó ṣe pé gbogbo àwọn nǹkan tá a bá ń wò káàkiri àgbáyé, gbogbo DSTV tẹ́ ń ṣe, nǹkan mélòó ni wọ́n kó bẹ̀. Wọ́n dìtẹ̀ yẹn, mo bínú kú o. Èmi wá síbàdàn, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní pè mí gbà máa gbà ṣé gbogbo tá à ń ṣe yìí náà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń pè mí lọ́tọ̀, ń pè mí lọ́sì, mi ò dáhùn. Mo sì máa bá ìyá kan gbé ètò nígbà yẹn, Ajaratu Adébísí Ọlọ́sùn, kó náà tó gbèrú kó tó fọmọ lọ́wọ́ lọ́dọ̀ mi. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo sọ ńgbà náà, òun náà ẹsẹ̀ wá láti bí ọdún bíi 2 níṣẹ́ ló ti ń pariwo títí ń bẹ̀ mí kí n wá bọ̀ máa gbé tò, òun ti change, òun ti sígbà kan. Ọ̀rọ̀ bòmí lè yun, a sì à ń yẹ̀wò tó ọba ó mọṣẹ́ lóòótọ́, ṣùgbọ́n tẹ́yìn bá ti má bòsí mọ́ nǹkan àtúbọ̀tá alábòsí ìdá níyọ̀ ọlọ́sọ yẹn, ó mọṣẹ́ lẹ́mi tẹ́mi èmi farabalẹ̀. Ṣùgbọ́n tẹ́yìn bá ti wá fi ojú kòkòrò owó tẹ́mi máa ń sọnù, ẹ má gbé nǹkan lórí owó, ìbà tèèyàn jẹ́ ni. Bẹ́ẹ̀ yẹn bá ti nífẹ̀ẹ́ owó jù, yóò èèyàn ò nífẹ̀ẹ́ ìwọ kòtò. Ìwà gbé kọ́ ẹnì kankan wá ló wá pe ọmọọba Olúbàdàn lẹ́bàdàn, ọmọọba Adéwálé Adétúnjì ní United Kingdom. Bẹ́ẹ̀ mi ṣe ṣe rí, gbogbo èèyàn ti ń pè mí, onígbà ń pè mí, àmọ́ gbà mo ní nọ́mbà Sáàkì Ọlá, Sáàkì Ọlá o, kí ló dé? Mo wá ṣàlàyé, mo gbọ́ àṣẹ ìtọ́ pàpà bí wà lára tó bí wọ́n nú nílọ nígbà náà. Ṣé tán ààrẹ Kúrúnmí kọ́ ni mo parí ọ̀rọ̀ tá ààrẹ Kúrúnmí wá sọ kẹ́hìn pé ta ló jẹ̀bi? Mo wá fi ìbéèrè yẹn síta, mo wá pe àwọn tó jẹ́ fáǹsì mi, both local and international. Mo wá gbé ẹ̀bùn tá a gbà náà nílọrin, mo ya fọ́tò ẹ̀ ńgbà yẹn sínú 2017 àbí 2018 náà ni, lábẹ́ 2017 ni. Ẹ̀bùn yẹn pọ̀ débi wípé wọ́n ò pẹ́ni tí ò táwọn ò fún lówó oṣù táwọn ò ṣe àṣẹ wọn tó máa ń dìtẹ̀ rẹ̀. Gbogbo tá a sì ń ṣe àwọn ń promote iléeṣẹ́ ni o, torí pọ̀pọ̀lọpọ̀ kẹta wo èèmọ̀ ọ̀pọ̀lọpọ̀ náà ní iléeṣẹ́. Ẹni tó ní iléeṣẹ́ yìí, Alhaji Lukman Mustapha kọ́ ni, Alhaji Lukman Láìwọlá Mustapha ló ní iléeṣẹ́ yìí, ọmọ Yorùbá ni. Kéèyàn tiẹ̀ jẹ́ ọmọ Haúsá kọjọ́ ọmọ Fúlàní kó dá iléeṣẹ́ lẹ̀ kó gbà yẹn bẹ́ẹ̀, kìí ṣe Fúlàní nìkan ni ó ṣiṣẹ́ ń bẹ̀, kìí ṣe Haúsá nìkan, kìí ṣe Yorùbá nìkan. Bí ẹ ṣe gbé Sóbí FM yẹn kalẹ̀, ìlànà rẹ̀ dáa púpọ̀, ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbà bẹ́ẹ̀ wọ́n bà iléeṣẹ́ yẹn jẹ́ mọ́ tó ní iléeṣẹ́ lọ́wọ́. Kí ló sì ń fà á? Ìjẹ́ tó ní iléeṣẹ́ gan ìjọba gbogbo àwọn òṣìṣẹ́ rẹ̀. Mídíà ò sí yàtọ̀ sí iléeṣẹ́ jọ́sí iléeṣẹ́. Iléeṣẹ́ tó tètè gbé èèyàn ga ní mídíà, iléeṣẹ́ tó sì lè jẹ èèyàn mọ́lẹ̀ gbẹ́gbà gbà gbó ní mídíà. Ẹni tó ní iléeṣẹ́ gan kò mọ ẹni tí àwọn èèyàn tí ń bá ṣiṣẹ́, Àbújá ní gbé jù. Àwa sì ń ṣe tiwa, gbogbo ẹ̀bùn tá àgbó lọ́wọ́ wọn, àwọn èèyàn wa nìbàdàn nílùú òyìnbó náà látún pètè ọkọ̀ ẹ̀bùn fún wa tá a fàwọn èèyàn débi pé ó pọ̀ gidi gan. Ìgbà yẹn báyìí, fóònù, irú àwọn fóònù báyìí ẹ máa wà lórí agbágbé mi ni, tó ṣe yí pé màá rà bíi 10 tí ń ti rà á lẹ̀ báwọn. Ọmọọba Adéwálé Adétúnjì ni máa ń fún mi lówó ẹ̀ ńgbà yẹn, ń kó lẹ̀ ni mo máa ń fáwọn èèyàn áyọ̀nù gbogbo ìjọ ẹ̀bùn gbà yẹn ti ẹ̀pọ̀ tó pé ẹni tó gba ẹ̀bùn tó wọ 300,000 ń bẹ. Nípa àkọ́ ẹ̀bùn ta gáàsì gbogbo ẹ̀, aṣọ òfin gbogbo nǹkan lákòóta, kúlà ńlá, báàgì mélòó mo tẹ̀ fẹ́ rántí. Àṣẹ ni wọ́á ń bí wọ́n nú ọkùnrin yìí náà gbèsè pé tẹ́mi bá sì gbowó lọ́wọ́ àwọn fáǹsì mi pé a fẹ́ ṣe nǹkan báyìí, nǹkan báyìí láá ṣe. Tèmi ni wípé mi ì pariwo. Táwọn kan bá ti ń bá rí gbókè lágbájá yìí nílò ìrànlọ́wọ́, bóyá ọmọ kan ní tó sì mọṣẹ́ àbọ̀mọ kan ní tó mọ̀wé, bá ti pa àwọn èèyàn ẹ bá wa ràn lọ́wọ́. Sẹ́mi náà ò bímọ mi lọ́mọ tèmi ni? Èyí tí ń bẹ lára tèmi gan ìgbọ̀nù tán, ṣùgbọ́n ràn yàn lọ́wọ́, oore lóore ń wọ́tọ̀. Wọ́n sáà dìtẹ̀. Nígbà wọ́n dìtẹ̀, kò jẹ́ pé wọ́n gbé tó wá sáago 11 alẹ́ pé bàbá gbé sí ọwọ́ táwọn èèyàn bá ti sùn ta ní ọ̀gbọ̀n. Sàkẹ́yìn sọ̀rọ̀ òfin wa bínú kù lọ́mọọba Adéwálé Adétúnjì, ọmọ bàbá wa Kábíyèsí Olúbàdàn àná, wọ́n fi wá pè mí kí n sọ̀rọ̀, kí n báwọn àwọn tá a bá wò ó gbà náà. Mo wà nínú pálọ̀ mi gbà, mo jókòó, mo wọ bíi léèsì báyìí, mo fi wá sọ̀rọ̀, mo ṣàlàyé ogun tó ṣẹlẹ̀. Lọ́mọba Adéwálé Adékúnlé fi wá, Adéwálé Adétúnjì ló fi wá ní pé kí n dá WhatsApp group sílẹ̀. Pètà bá dá WhatsApp group sílẹ̀, gbogbo àwa tá a jẹ́ olólùfẹ́ rẹ tá à ń wọ̀ tó ní nọ́mbà wọn lọ́wọ́, á lè máa ṣàtìlẹ́yìn fún ọ. Mo bá mú fóònù, mo sì ní bàbá kan nìbàdàn, Ọ̀túnba Mọ̀sọ̀bá Alájà Abímbọ́lá Davis. Bàbá yìí kò yá àtìlẹ́yìn ṣe gán fún mi. Mo bá pé bàbá bàbá ẹ̀, kódà kódà èmi gan wà ńbẹ̀. Ọkàn mi ti balẹ̀ pé ọmọọba Olúbàdàn, olóyè Ìbàdàn, Ọ̀túnba Mọ̀sọ̀bá Alájà Abímbọ́lá Davis, bá a ṣe kó àwọn èèyàn jọ nù. Àtìlẹ́yìn wọn la wá ń rí. A fẹ́ ṣètò, a fẹ́ ṣègbà, a fẹ́ ṣàwo, a fẹ́ lọ fún ìrìn àjò. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ bá wa dá sí i, dúpẹ́ gidi gan. Ṣùgbọ́n kí ló jẹ́ kí n lọ bẹ̀? Wọ́n pàpà pè mí padà nílọrin o. Nígbò wọn gbèrò GM ọjọ́ kìíní àná, wọ́n gbé ayọ̀ dànù. Ẹ tó jẹ́ head of program, òun rò pé wọ́n lo òun àṣẹ GM, òun gbẹ́ GM lẹ́sẹ̀, wọn ò lò ó, òun náà tó gba iléeṣẹ́ rédíò míì lọ. Ẹni tó wá jẹ́ ikú o, ẹni tí wàá sọ ètò níbòmíì, wọ́n wá lọ gbé wá láti fi wá tákù ètò ìtàn Yorùbá. Àwọn èèyàn tó dẹ̀ mẹ́mí bèmí tẹ́mi bá ń ṣètò, mo máa ń sọ fáwọn iléeṣẹ́ rédíò tí ń bá lọ ni pé sẹ́rí káwá máa pariwo, ẹ wá polówó ọjà, kí n máa wá kiri kí ṣé bisikíìtì lẹ́ńtà, ẹ wá polówó. Èmi èé ṣe o, historian lèmi. A ní tá à ń pè ní pínpín iṣẹ́ àbí yàtọ̀ sí division of labour. Iṣẹ́ marketer, iṣẹ́ tí yín ni pé kẹ́ ẹ mú ìpolówó ọjà wá sórí program. Bẹ́ẹ̀ èmi ò kọ́ṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Ọlọ́run ló sọ mí di sọ̀rọ̀sọ̀rọ̀ tó dáńtọ́, torí pé ilé ọlọ́rọ̀ mo ti jáde. Ẹni pé nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí o, ẹ ń bá ní ó lọ̀gá Lájí Àbáàsì kó jáde. Mo sì mọyì àwọn ọmọ nínú àwọn ọmọ mi. Ọmọ mi kan bẹ nílọrin gbà náà, Ọláyínká Àlàbí mi, ní ká ṣọ́ra, Ọlọ́run ló mọ̀ọ́lẹ̀ tó lè mọ́la o. Cleaner ìlọbẹ̀ yìí bá dé Sóbì FM yìí máa ń gbá ilẹ̀, cleaner ni. Mọ́ fojú pẹ́ nìkan rí. Èmi Lájí Àbáàsì ṣe kọ̀ǹdọ́ mọ́lù ẹ̀ rí lẹ́kọ̀ọ́, kọ̀ǹdọ́tọ̀ mọ́lù ẹ̀ ó sòdì, ó sòdì, ó sòdì, ọmọ bí ṣe ń lọ. Cleaner lọ́wọ́ bá dé, ó wá lọ bá àwọn èèyàn, gbogbo àwọn tó ṣe pé àwọn jẹ́ staff tẹ́ wà ń bẹ̀, ẹ máa kọ́ mi lọ́rọ̀, ẹ máa kọ́ mi bí ẹ ṣe ń sọ̀rọ̀. Gbogbo wọn ò dá lóhùn. Ọ̀sán mi náà pé bàbá àbàdàn, èmi ò wá, èmi ò lọ, ṣùgbọ́n tí n bá ti dé láti àárọ̀, èmi ò wà lọ́hùn. Pé báwọn ẹnjìníà méjèèjì tí wọ́n wà nìbàdàn, tí wọ́n wá láti Ìbàdàn, àjọ jẹ́ àtijọ́ mọ́ra tẹ́lẹ̀, àjọ sẹ́ni Inspiration FM ní Tìjání náà, ẹnjìníà ní bẹ láàrin wọn pẹ̀lú àáfàá mi dáadáa, àáfàá mi Yàyà. Kìí ṣe Yàyà Gàmbàrí o, Yàyà eléyìí ọmọ àáfàá dáadáa ni o, àáfàá dáadáa ni Yàyà o, àáfàá gidi ni o. Pé ara àwọn ìdílé emir Ìlọrin ni, ó jẹ́ èèyàn dídá púpọ̀. Àbúrò ìyàwó chairman wa sí ní tó ní Sobi FM, jẹ́ èèyàn dídá púpọ̀. Ọláyínká bá wá bá mi bá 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 ọ̀fẹ́ mi kọ́ mi ní akéde tó lé ń bẹ̀, mo ní máa bọ̀. Ó jókòó tì mí lọ́sẹ̀ kìíní, gbọ́dọ̀ lọ́sẹ̀ kejì, mo ní Ọláyínká, ó sọ̀rọ̀ lọ́sẹ̀ tí ń bọ̀. Òun ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Bá a ṣe jọ bẹ̀rẹ̀ nu, mo wá fún ní ètò tó ṣe pé yóò jẹ́ kó lè bísì dáadáa. Gbogbo ọjà tí ń bẹ́lẹ̀ Yorùbá, mo ní fúnra wọn, nígbà bá ti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ lábì àwọn ọjà tó bá mọ̀ nílọrin, fúnra wọn ni wọ́n máa pè ọ́. Sobi FM sì rìn, ó dé gbogbo Ìgbẹ́tì, wọ́n ń gbọ́ wa dọ́sùn, wọ́n Ògbómọ̀ṣọ́, wọ́n máa gbọ́ wa kétékété ní làwọn àfijọ́ bẹ̀rẹ̀. Ọláyínká nísìn ó ti di òṣìṣẹ́ ní Sobi FM tí ń kárò, tí ń ṣe gbogbo ẹ̀ ń bẹ̀. Kí n wá pa ògo mọ́ lára, kí n torí pé kílínà tó sọ pé mọ́ bá wọn gbálẹ̀ yọ, táwa bá tọ̀tàn tọ́lẹ́ẹ̀tì òní ọ̀lọ́fọ́, tá a bá ṣe gbá kan tán, sáà mọ̀ àmọ̀ bóyá president Nàìjíríà ní lọ́la, bóyá gómìnà ni. Gbogbo àwọn tí wọ́n wá tó pè ńjọ́ náà lọ́rùn tí wọ́n ò dá lóhùn, gbogbo wọn wá ní nǹkan jọ ṣe pẹ̀lú rẹ̀.
Tó o bá ríràwọ̀ èèyàn, mọ́ fọwọ́ bòràwọ̀ èèyàn mọ́lẹ̀. Ọláyínká mi Àlàbí ní Sobi FM nílọrin kò lè fẹ́ sọ̀tàn ara ẹ̀ lónìí. Mo ti wà lórí ètò, ó ti pè mí rí lápẹ́ lọ́sẹ̀ tó lọ tí mo ní máa pè padà. Kọ́mọ́ sọ̀tàn ààrẹ Lájí Abbas. Ìsìlẹ̀ fẹ́ sọ̀tàn nílọrin, àbáwọn tó ń gbé tó wa nílọrin, gbogbo àwọn tó gba ọ́díò tá a máa fáwọn èèyàn gbà yẹn, bóyá tààrẹ kún omi oríṣiríṣi àwọn ọ́díò tá a máa ṣe, ẹ mọ̀ gbọ́ Láyínká mi Àlàbí bẹ́ẹ̀. Wọ́n wá gbé ẹni yẹn, wọ́n gbé wọlé. Ìdí nu tí mo fi bínú kúrò nígbà yẹn. Lẹ́lẹ́kejì tó pè mí padà ní o, torí alájà wa Mustapha Mèrò, ìyá dáadáa ni, àwọn ti ṣiṣẹ́ ní NTA dáadáa. Ìgbà táwọn gbọ́ pé mi ò sí ń bẹ̀ mọ́, wọ́n sì jẹ́ step mother fún chairman, àwọn náà tó pè mí. Mo ṣàlàyé gbogbo tá à ń ṣe yìí, á fẹ́ lọ gbà ẹ tiẹ̀ tó gbé mọ́tò lẹ̀ ká lọ. Ọ̀tọ̀ la fa ọ̀rọ̀ pé ID card, mo ń ṣiṣẹ́ níbì kan, freelance gbọ́dọ̀ ní ID card. Ìlànà sẹ́, ìlànà òfin sẹ́ wa ni. Mo ní ṣùgbọ́n o, ID card ò tó kankan, ó kọ̀ mi kò sí èyí tí ìjòyè gbà náà, kò síbi tó kọ̀ mi ò wọ̀. Nígbàgbà tó kọ̀ ọ̀bá bàjẹ́, ó kọ̀ ìdílé mi, ó tó mi rìn. Mo ní ní gbogbo Ìlọrin kò sílé àfáà tí mo lè wọ̀ tó bá ti jẹ́lé àfáà náà o, tí èsì ilé àfáà tòní pé ah, láti Ìbàdàn mo ti wọ ọmọ àfáà mẹ́ta là ní mí. Ni wọ́n á fi wá da gbogbo ẹ̀rú. Ìgbà tọ́rọ̀ le àfi wá dá gúrúùpù lẹ̀, àwọn èèyàn fi bẹ̀rẹ̀ sí ní wá bá wa gbé ní gbé ní gbé ní gbé tẹ́ fi gbé wa débi tá a dé. Láfi dé ààrẹ àgbáyé tá a gba Global Award, la jẹ oyè ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Bẹ́ẹ̀ yẹn bá ń joyè láyé tí ó bá tí ì dé Ìbàdàn joyè, oyè rẹ̀ kù kan. Bọ́ bá joyè nígbà tó joyè láwo, bọ́ bá tí ì dé Ìbàdàn joyè, oyè rẹ̀ kù kan. Ṣùgbọ́n à ń torí ọ̀jà jà, ọ̀já níta ní ń jà lẹ́kùlé òun. Àwọn tá à ń torí wọn ṣe wàhálà yìí tí wọ́n ń pera wọn ní custodian, àwọn lálámójútó, olùdáàbòbò àṣà wa, àwọn òbí wa díẹ̀ báyìí nínú wọn lórí wa lẹ́sìn fi yàn wá. Ń bẹ nínú ọba tó lè gbé mọ́tò lẹ̀ fún wa pé ẹ fi ṣiṣẹ́ ìwádìí. Ẹ wò gbàtà kànjàmbá mọ́tò tó pọ̀ tó àárín ẹyọ kan ọba báyìí gbẹ ni mo fi sọ ọba ẹyọ kan ṣoṣo ìrí mọ́tò parẹ́ tọ́lọ̀ lọ yọ wá. Dókítà yẹn ní pé tó ń bá léètì ìṣẹ́jú 5 ni òdìgbére o, ó dàrí náà kú lórí tí wọ́n máa kí. Àwa ń ṣe wàhálà fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ibi tí mo fẹ́ wá sẹ́rí ọ̀rọ̀ lọ nígbà lọ́sẹ̀ tó lọ, táró kan fa ẹkún àsundà tí mo ló ṣeé ṣe kí n gbé ètò sílẹ̀. Tẹ bá máa ń wò mí, àwọn ètò bá máa ń wò mí dáadáa, ìgbà míì bí oṣù 2, oṣù 3 mo lè mọ́ ṣètò. Ẹbí lọ́wọ́ àwọn èèyàn. Ìgbà àbí nítorí kíní kan wọ́n ní ṣe ń ṣe oṣù 3, oṣù 4 mo lè mọ́ ṣètò ńgbà míì tí màá máa ṣiṣẹ́ ìwádìí lọ. A sì ṣiṣẹ́ míì láti ìgbà mo ti tẹ́rì wọ̀, ní ìṣiṣẹ́ míì ju ìtàn Yorùbá yìí lọ. Ṣùgbọ́n Ọlọ́run tó yàn, Ọlọ́run tó yàn, mí ì sí lù jìbìtì. Ìsì pera mi ní tọ́lọ́run ò pè mí. Nígbà mo jẹ́ ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, táwọn kan ní ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá. Rárá o, mi ì ṣe ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ìbàdàn. Tí ń bá di ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, bàbá wa Aláàfin Ọ̀yọ́, bàbá wa Ọ̀ọ̀ni Ìrìṣà, wọn ò buwọ́lù. Ṣùgbọ́n ní tààràtààrà, Aláàfin Ọ̀yọ́ tí wọ́n bá ti buwọ́lù, ó ti tó. Láti stamp ẹ̀ ní tí bàbá wa Ọ̀ọ̀ni Ìrìṣà, torí pé oyè tó bá ti jẹ mọ́lẹ̀ Yorùbá, Ọ̀yọ́ ló ti lè wá. Oyè tó bá jẹ mọ́lẹ̀ Odùduwà, Ilé Ifẹ̀ ló ti lè wá. Mo ti ṣàlàyé ìyẹn, ẹ má tún já padà sẹ́yìn. Ṣùgbọ́n bàbá wa Ọ̀ọ̀ni Ìrìṣà kì í ṣe ọ̀rọ̀ àgbà tá a lọ́kàn tọ́lẹ̀ tóun bá ń lé àgbà níyín. Adé tẹ́ ẹ dé sórí, ó ti jẹ́ ká mọ̀ pé ẹ dàgbà. Ìtẹ́ tẹ́ ẹ wà, ó ti já mọ̀ pé ẹ dàgbà. Ìlẹ̀kẹ̀ ọrùn yín, ó ti já mọ̀ pàgbà níyín. Ọ̀pá ọwọ́ yín, Bàtà ẹsẹ̀ yín, ìrùkẹ̀rẹ̀ yín, ààfin tẹ́ ẹ wá wà, ó ti já mọ̀ pé ìdàgbà àjogúnbá wa ni. Kí lójúṣe yín? Bàbá wa Aláàfin àná, wọ́n ti lọ látọdún tó lọ. Àkọ́kọ́, ipa wo laláàfin kó tí ò fi ju oṣù 4 lọ tẹ́yìn gorí àpèrè? Ipa wo lẹ̀yin ti kó látọdún kan nísìn? Àfẹ́máwẹ̀ nísìn tí Aláàfin ti lọ tá ọba míì jẹ. Ìyún nǹkan. Ipa wo lẹ kó nínú ìdàgbàsókè ilẹ̀ Yorùbá? Ká gbà pé gbàtà Aláàfin ń bẹ láyé, ìtakàngbọ̀n ń bẹ, ẹ̀yin lẹ wà báyìí. Èmi yìnyín, mo ti sọ lọ́pọ̀lọpọ̀ gbà, gbogbo àwọn ọba tẹ́ ẹ lọ bá, ẹ lọ gbá, ẹ lọ àwo, ìwọ ló wá pàpà wá kiri padà ní Ilé Ifẹ̀. Nígbà tí bàbá wọ̀ ní kọ́kọ́ dé, wọ́n lọ bá gbogbo àwọn ọba káàkiri. Yorùbá dẹ̀ ní ẹ bá wẹjú lẹ̀rú ń bà. Gbogbo àwọn ọba tẹ́ lọ bá káàkiri, èwo ló padà lọ kí Ọọ̀ni lílé Ifẹ̀? Ẹ bá sì rí kan tó ti lọ kí ńgbà náà, nígbà tó Ọọ̀ni lọ bá wọn, ẹ fi fọ́tò àbẹ fi fídíò rẹ̀ hàn wá kárí. Ṣùgbọ́n bàbá wọ Ọọ̀ni ìrìṣà, ẹ̀ ní jẹ́ ó rẹ̀ yín, ẹ̀ ní jẹ́ ó rẹ̀ yín, ẹ̀ sì ní jẹ́ ó sú yín. Ọjọ́ ọ̀la Yorùbá ń bẹ nínú ewu. Sanwó-Olú wọlé lẹ́kọ̀ọ́, à ń dunnú. Kò yẹ ẹ ọ̀rọ̀ ọdún dúdú kọ́, ijó kọ́, ọ̀rọ̀ ká sunkún, ká bọ́ yàrá ká sunkún, ká ní yé kí wọ́n nítorí ká ní tiwa máa ń ta lọ́mọ rèé. Ṣé ìṣepáyé wa fẹ́ máa bàjẹ́ rèé? Ṣé ìṣe pé ìdí tí ń dì wá rèé? Ṣé ìṣe pé tiwa fẹ́ parun rèé? Ìní tó yẹ kó ṣẹlẹ̀. Kí ló fà á? Ìbò múra kankankankan, àwọn gba Èkó. A sì rí ń tó ṣẹlẹ̀ nípa ìbò ààrẹ. Wọ́n kó sọ́jà ààfin Oníbà, wọ́n kó sọ́jà ààfin Elégùṣì, wọ́n bò bá di ibẹ̀. Ẹ̀wù bẹ́ẹ̀ a rí fídíò bẹ́ẹ̀ ṣe harass àwọn èèyàn níwájú ààfin Elégùṣì nílẹ̀ Yorùbá. Nígbà wọ́n ṣerú ẹ̀ ní Ifẹ̀, tí gbogbo àwọn gómìnà wá sórí jóéjóé bí orí ẹja túlù, tí wọ́n jà ilé Ifẹ̀, tí wọ́n kó gba àwọn tọ́rọ̀ kàn, wọ́n kó wọn lọ Àbújá, káwọn agbẹjọ́rò tó dáńtó tó dìde pé rárá, ẹ dá wọn padà sí Òtù Ifẹ̀. Bóun sì nífẹ̀ẹ́ wọ̀ sí mi lọ wa, ọmọlúàbí ni wá láwa Yorùbá, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n àìsọmọlúàbí o, Yorùbá ìsọmọlúàbí tó bá ti di bí ká dáàbò bo ilẹ̀ Yorùbá o, a máa ń jà á kú ni. Yorùbá máa ń jà á kú ni. Yorùbá máa ń jà á kú ni. Má jẹ́ ọmọlúàbí débi ogún bàbá rẹ, má jẹ́ ọmọlúàbí débi kó o filẹ̀ rẹ bá àlejò ṣeré. Dúkìá rẹ débi pé kó o fi bá àlejò ṣeré. Mo ní bàbá wa kan nínú àwọn Àwórì, bọ́ba ni wọ́n, bí baálẹ̀ ni wọ́n ní, bíjòyè ni wọ́n ní, tí wọ́n ń jó, tí wọ́n wọ aṣọ báyìí, tí wọ́n ń jó, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀. Mo ní èyí tẹ́ kẹ́ ẹ dojú bọ́wọ́ bojú. Ẹ̀ta lọ́ba tiwa jẹ́ lẹ́kọ̀ọ́ sí bẹ́ẹ̀ yẹn Àwórì, ẹ̀yin lẹ́nílẹ̀, ẹ̀yin náà lè sì talẹ̀ fún wọn tán. Àwórì ló ní Agéríge tá à ń pè lágége lónìí. Ẹ lọ wá Agéríge ọ̀hún sáwọn Haúsá Fúlàní kọ́, wọ́n gba gbogbo Agége tán. Èyí tí wọ́n ń jó sínú o, ìtẹ́ ń jó sínú tí wọ́n ń ta lọ, a sì ń jó. Ẹ lọ wo gbogbo Èkó níjọ́un, ìtàn tá a bá àwọn Ìgbómìnà, àwọn Ìgbóònà, àwọn ni wọ́n ń ta nǹkan kọ́kọ́rọ́ ní building materials ní gbogbo ẹ̀ ní, àwọn ni wọ́n ń tà ní Lagos Island, ní Èbúté Mẹ́ta, Ìdúmọ̀tà, Ìdúmọ̀gbò ní o, nǹkan kẹta Balógun ní o. Àwọn dààmú Yíbò ti ṣe kí ni o, ó ti overshadow wọn. Yíbò ti gba gbogbo rẹ̀ tán lójú ayé yín, ìní tí yín sì ń ta lọ. Èkó nu o, bó ṣe ní káàkiri gbogbo ilẹ̀ Yorùbá ni. Ní ìpínlẹ̀ Ondo, Yíbò ra ilé mọ̀lẹ́bí.
Ẹni tó wá jẹ́ nínú mọ̀lẹ́bí tó wà l'Amẹ́ríkà wá gbọ́, wá wá sí Nàìjíríà, l'Ákúrẹ́ ni o, ó sì wá sí Nàìjíríà. Òun ò ní gbà, wọ́n dáwó padà. Yíbo lòun ò gba owó. Ẹ tún wo nǹkan ò nílẹ̀ Yorùbá tí yín ti ta èèyàn ọbọ oníjẹkújẹ, ẹ ṣòfò, àtúbọ̀tán yóò ní dáa. Ọlọ́ba àwọn èèyàn, ọlọ́ba àwọn ìjòyè, ọlọ́ba gbá ọba òrà ṣe pa nílùú rẹ̀ níbi tó dáa, kọmíṣánná ọ̀rá ṣe pa nílùú rẹ̀ níbi tó dáa. Ìyẹn ta lé mọ̀lẹ́bí. Àwọn tó wá dìde nu mọ̀lẹ́bí pé ọ̀dà o, a ní pé àádọ́wọ́ rẹ̀ padà, kò sí tọ́kẹ́ èmi, àní kí ó rírun wọ́n mọ́ parẹ́. Arákùnrin yìí tún dúró tí wọ́n fi lọ ilé ẹjọ́. Gbogbo alamọ̀ páwọn tó bá ń bẹ nílùú òyìnbó wọn èé ráyè, ẹ ń bá wálé tó bá lóṣù 2 káàkiri. Adájọ́ Yorùbá ló dájọ́ táwọn Yíbò tún lọ gbowó fún, tó tún dájọ́ ègbè lórí ọmọ Yorùbá. Gómìnà ọ̀dà àgbọ̀n, gómìnà ó tiẹ̀ ti dá, gómìnà ìpínlẹ̀ Ondo ṣèbí Yíbò níyàwó rẹ̀. Ẹ sì mọ̀ pé madam láláṣẹ nínú ilé lọ̀rọ̀ àwọn alákọ̀wé, ọ̀rọ̀ tí mọ́mì bá ti sọ ni o. Gómìnà ọ̀dáre, adájọ́ ọ̀dáre, ìjòyè ọ̀dáre, ọba ọ̀dáre, ẹ̀ dáwọ́ náà bẹ́ẹ̀ náà ni ẹ̀ jórí burúkú yà. Yíbò yìí mọ̀ gbalẹ̀ ìgbé, wọ́n sì wú òkú àwọn mọ̀lẹ́bí tí ń bẹ nínú ilé. Yíbò sì fi kọ́ kọ́ńplẹ̀sì. Ẹ lẹ́ẹ̀gbọ́n ooo, kò máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ń Bàdàn, kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lọ́ṣun, kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lógùn, kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́kìtì, kò máa ṣẹlẹ̀ ń Kwara bẹ́ẹ̀, kò máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní Kogi. Èkó nìkan là ń pariwo mọ́, tí wá ti ta páò pápáò páò páò bíi gúgúrú tí ń jóná, bẹ́ẹ̀ tí wá ti ń ta pápápápápápápáò. Tó bá sì fi lè jóná mọ́ wa lọ́wọ́, bí bá ń bẹ láyé bá pé mo wí tèmi, ìbá pẹ̀yìn ìdà tán wá ní mo wí tèmi. Ìta fi wá pé bàbá wọ̀ ní ìrìsà, ẹ pa wọn lọ́ba lọ́ba. Ìpàdé àjàrà búkà kọ́ lọ́kàn lásìkò, ìpàdé gidi ni. Àwọn ọba ò ní gbọ́rọ̀ sí yín lẹ́nu torí oúnjẹ kújẹ, oúnjẹ kújẹ lọ́pọ̀ jù báyìí lóyún, oúnjẹ kújẹ gbogbo yín náà ní orí ìyọ nìkan kan lọ, oúnjẹ kújẹ ló pọ̀ jù nínú yín. Ọ̀pọ̀lọpọ̀ yín jọba torí ìjọ ọjọ́ ni, torí àkúùjẹ. Ṣùgbọ́n ẹ ti jọba yìí náà, ẹ sì ti ń rí tẹ̀ ń jẹ jẹ. Àmọ́ ẹ wá rántí wípé èké ní pẹ̀rú, èpè ní polè, ilẹ̀ dídà ní pọ̀ rẹ̀, alájọbí ní payé kan abínibí títún ṣekú pani. Ẹni tí àwọn alálẹ̀ ẹ pera yín, ẹ fọwọ́sowọ́pọ̀, ẹ kọ̀wé sáwọn gómìnà, ẹ pera yín síbi tẹ́ ń pé sí. Tẹ́ ẹ bá ní pé àlè lọ lé Ifẹ̀, ọ̀ní àṣà yìí ń lọ lórí wa, ṣèbẹ́ máa ń ṣèpàdé lọ́balọ́ba nìbàdàn. Ẹ lè gbé lé Èkó, ẹ lè gbé lọ Abẹ́òkúta, a lè máa gbé káàkiri. Ọ̀dà àbẹ̀rẹ̀ láti Ifẹ̀, ẹja lọ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Àwùjalẹ̀ Ìjẹ̀bú. Bó bá ṣe pé ààfin bàbá wọn wá Iléṣà ni wọ́n tún tó ààfin ṣe ni, ààfin Ìjẹ̀bú tóbi ó gbà wá. A lè gbé lọ ààfin Aláké, ó tóbi ó gbà wá. Ẹ má gbé lọ ààfin Ìbàdàn, ààfin Ìbàdàn tí wọ́n ń kọ́ tẹ́ pé wọ́n kàn fi ń kówó jẹ. Mí ọmọ tí ìráyè ni odidi ọ̀rọ̀ ń bọ̀. Ajímọ̀bí gbowó fún wọn rẹpẹtẹ, wọn ò sí gómìnà ẹnjìnì Olúṣèyí Mákindé, ẹ má gbà wá lọ́wọ́ àwọn oúnjẹ kújẹ ilẹ̀ Ìbàdàn mọ́ ni. Wọ́n káfí, wọ́n mọ̀ káfí Ìbàdàn tí orí ìyá mi o, wọ́n káfí Ìbàdàn tí o, wọ́n káfí Ìbàdàn tí láti ẹjọ́ Ajímọ̀bí gbowó fún wọn, wọn parí ààfin. Ìjọba ẹ gbà lọ́wọ́ wọn, ẹ kó àwọn kan kàn fi ṣe, ó ti di Indomie tàwọn kan ọ̀nà bùnmí ìlú. Kò síbi tá a lè gbé lọ. Ẹ méjì aṣọ pọ́ba kan ló kéré. A lè gbé lọ Òwò, a lè gbé lọ ọ̀dọ̀ bàbá mi Olówù Kúta. Kò síbi tá a lè pèpàdé lọ́balọ́ba sí. Ẹ tiẹ̀ já wo ìlú kan tó kéré, ká gbé lọ ọbẹ̀, kọ́ba bẹ̀ ó gbà wá lálejò, ká fi ráàyè fọ́ba bẹ̀. Káwá láwọ̀ ọba o, a fẹ́ ṣe ìpàdé lọ́balọ́ba ní ìlú yìí o, bóyá ọjọ́ 3 ni o, ọ̀sẹ̀ kan láàfin ṣe o. Ẹ ń lọ Àbújá, ẹ ẹ máa lọ Àbújá, ẹ máa lọ ọ̀sẹ̀ kan ni, àbẹ́ ẹ máa lọ Èkó, ẹ máa lọ lóyìnbó. Káwá gbé lọ ìlú kan, ẹ wo ètò ọrọ̀ ajé tá a mú bàlú gbogbo ọba ilẹ̀ Yorùbá. Káwá kọ lẹ́tà, ká gba òtẹ́ẹ̀lì, ìdánilẹ́kọ̀ọ́ tá a fẹ́ sọ̀rọ̀ lórí ní kí lọ́jọ́ ọ̀la ilẹ̀ Yorùbá. Ẹ jókòó, ẹsẹ̀ bí ìgbé kọ̀ọ̀kan yìí, ẹ rò pé ti kó ìlú láwọn olóṣèlú lọ́wọ́ sẹ́ ẹ ti ríbi tí wọ́n bá wa dé.
Ibi ẹ bára yín dèrè o, àníyì káyé kan ò sínú yín mọ́. Ní bàbá mi, níjọ́ mo ti ń ṣe ètò ìtàn Yorùbá, ìjẹ́ ìrùkẹ̀rẹ̀ lọ́wọ́ mi rí? Mo fi àmì bẹ̀ yín, ìrùkẹ̀rẹ̀ mo fi bẹ̀ yín. Èyí bàbá mi, ẹ dákun, ẹ dákun. Bí ọba bá ju ìrùkẹ̀rẹ̀ lẹ̀, ọba wọn á máa fi ìrùkẹ̀rẹ̀ lórí ìrùkẹ̀rẹ̀ ara wọn. Ẹ mọ tó túmọ̀ sí, ẹ dákun. Èyí lọ́balọ́ba, pàápàá bàbá wọ̀ ní ìrìsà, iṣẹ́ ẹ̀yin ni, iṣẹ́ ẹ̀yin ni. Ẹ kọ́kọ́ kọ lẹ́tà sí àwọn gómìnà, ẹ kọ lẹ́tà sí àwọn sẹ́nétọ̀, ẹ kọ lẹ́tà sí àwọn federal rep, ẹ kọ lẹ́tà sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ẹ kọ lẹ́tà sí àwọn chairman, alága ìjọba ìbílẹ̀ ooo, pé tiwa ti ta nílẹ̀ Yorùbá ooo. Àmọ́ tí n bá fún yín ní ọdún kan, lẹ́yìn ọba wọn ò ṣe, lẹ́yìn ìjòyè wọn ò ṣe, lọ́jọ́ àbáṣe ọba darọ́ba mi o, ẹ bá pa mí. Tọ́lá rọ́ba fi lọ bá ń pa, ẹ bá pa mí. Ìjájọ́ nǹkan bàjẹ́. Bàbá wọ̀ ní ìrìsà, orí yín lọ wà báyìí. Àtẹ̀dá ti ṣe wọn tó lè ṣe, ó ti bá tiẹ̀ lọ. Ṣùgbọ́n ẹja gbé ibi tó yẹ ká ti gbé. Èmi mọ rírì yín. Àìwáyé o, àlè rìn kórí ọmọ mi o. Ṣùgbọ́n èyí tí ń mì kọ́ lèmi ń wò, èyí tí ń dó lèmi ń wò. Ibi tó mì sí wọn èmi ò rí, ibi tó dúró sí mo rí. Ẹja pè pàdé. Ẹ má jà torí pé kò ní ó lè dùn, ẹ má jà bẹ wúro sọ́la. Yọ kàn mí, yọ kàn ọ́, yọ kọmọ tí ń bọ̀. Ẹ pè pàdé. Ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá wọ́n ń bẹ nínú ewu. Wọ́n ń ra gbogbo ilẹ̀ tán. Ẹ bá dé Ìwó Road, ẹ lọ sí Èkó Tẹ̀dó, Adámọ̀sígbà ní Ìbàdàn, stadium Adámọ̀sígbà. Nígbà wọ́n kọ́ stadium Lẹ́kan Sàlámì Adámọ̀sígbà nìbàdàn, ẹgbẹ́ kejì wọ́n wá kọ́ ọjà amusement pé à bóyá àwọn tó bá wá wo bọ́ọ̀lù ni o, bóyá àwọn ọmọ kékeré lọ́jọ́ ìsinmi kí wọ́n lọ máa fi ṣeré ń bẹ̀. Ẹ bá ń béèrè pé kí wọ́n fi bẹ̀ ṣe nísìnyí, wọ́n ti wú o, wọ́n ti fi kọ́ complex àwọn ọmọ Yíbò, wọ́n gbàgbẹ́ tán. Ẹ ṣòfò ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ́dá lẹ́lẹ̀ Yorùbá. Báláàárọ̀ bá ní ọ́ dáa fún yín, alálẹ́ òní jọ́ dáa fún yín. Bẹ́ẹ̀ ni ewé atẹ ìbáta pọ́n. Ẹ jìyà tọmọtọmọ tìrantìran. Wọ́n ti wó láti bí 20 ọdún lónìí báyìí. Complex wọ́n fi kọ́ àwọn ọmọ Yíbò, wọn gbàbẹ̀ níbi tí wọ́n fi kọ́ amusement. Kò sí lè ṣeré kankan, kò sí lè ṣeré kankan mọ́. Àjòjì wa ń bó nílẹ̀ ẹ̀dùlẹ̀ débi wípé ní Alábà, béèyàn ọba ti jẹ́ Yíbò, ó tún ní ìpínlẹ̀ mẹ́ta tó gbọ́dọ̀ jẹ́ ló lè jẹ́ alága ń bẹ̀ nílẹ̀ Yíbò. Àwọn Yorùbá náà ń bẹ lá, a kàn ń gbá Alábà Alábà, Yorùbá náà ń bẹ ń bẹ o. A sì lajúlẹ̀ títí wá fi ń ta, tójú wá fi ń rà, a sì lójú wá ń là. Bàbá wọ̀ ní ìrìsà, èyí ni ètò tòní kàn. Ẹ pè àwọn lọ́balọ́ba, ẹ kọ̀wé síbi tó yẹ kẹ́ ẹ kọ́ sí, ẹ pè wọ́n. Kí ni ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá? Wàláhì Yorùbá ọ̀lọ́jọ́ ọ̀la o. Wàláhì mo fọlọ́ba búra, àlọ́jọ́ ọ̀la kankan, akẹ́ntẹ́ra wa ni o. Torí wípé kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó wọlé, ká lè rí jàjà lókè, ká lè rí ìta fẹ́ fi ṣe àtúntò ilẹ̀ Yorùbá, ká lè lẹ́nu kọ́mọ̀dé pé wọ́n kó sójà wá, wọ́n kọ́ ọlọ́pàá wá, wọ́n máa dúnkokò mọ́ wa. Ìní o ìgbẹ́ máa tẹ́nà nígbà táwọn àwọn gómìnà wa wọlé wọn dùn. Kí ni dùnú yìí? Kí ni dùnú yìí? Àsìkò òdùnnú kọ́ la wà, àsìkò bàlójẹ́ la wà yìí. Ọ̀fọ́sẹ̀lẹ̀ Yorùbá. Nígbà Emefiele ní pé ká mọ ẹ mọye bẹ́ẹ̀ ṣe paralyze gbogbo business àwọn èèyàn, ẹ mọye èèyàn tí ò ró jẹjẹ, ẹ mọye èèyàn tí ò ró mímu. Àwọn ìyá kan bẹ, Emefiele okùn tiẹ̀ náà, o ò ní kúre, ò ní sùn re. Níjọ́ tá à ń gbé Babangida ṣépè náà ní kí ni rẹ́rìn. Ẹ wo ọdún tó ti wà lórí ìjókòó, ọmọ gbé yàrá wòran ni. Àwọn ìyá kan bẹ tó gbé pure water ₦10, ₦20 wọ́n ń tà. Ṣé transfer náà láàmú ṣe sáwọn náà o? Yóò pure water nínú go slow tí ó sì pọnmọ sẹ́yìn. Bàbá wa Sheikh Adam, wọ́n ní táwọn bá rí ìyá tó ń ta ọjà, tó ru ẹrù, Tó sì pọn ọmọ sí ẹ̀yìn, wọ́n láwọn àmọ́ wa rántí ìyá àwọn pé á nígbà ìyá mi náà ń bẹ bí ṣe ń ṣe nì, àwọn wàá pè, àwọn wàá ra àwọjà rẹ̀ pé kó fi lè máa lọ ilé kóòrùn ọmọ pa ọmọ. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ti dẹ́yìn lóhùn, ẹ wá lùlù bámúbámú la yó. Tí ń ṣe wá nù. Ìjọ wo ni Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, ìjọ wo ni Adénúgà bọ́ sáàrin ìlú tí ò jẹ́ nìkan kan mọ̀, tó jẹ́ ní ọlọ́kadà gbé mi, kó wá dé fìlà bẹ́ẹ̀ ti gọ́ ká má bàa rójú rẹ̀, kó wá máa lọ kọ́kàn sa àwọn oní pure water bíi mẹ́ta bíi mẹ́rin, kó sa àwọn ọmọ tí ń ta gálà tẹ́sà gbogbo wọn, ẹ̀yìn ọlọ́léèwé ni ń jọ yín lójú, Ọlọ́run kẹ́mi ni, kó sa àwọn kókó bíi 100 olówó rẹ̀. Ìwọ gbà sẹ́yìn fẹ́ ṣiṣẹ́ ni, ọyẹ wá ṣọ́ọ̀bù láfẹ́lẹ̀, ìwọ ọkọ rẹ̀ dà, ìwọ gbà, ìwọ ńkọ́, ìwọ gbà, ọmọkùnrin ló tó báyìí tó ń kiri tó ń ti wí báyìí rókì, ìwọ gbà, ìwọ fẹ́ lọ iléèwé ni, ọyá ìwọ gbà, ọyá ìwọ èyí tẹ̀jọ́ lójú iléèwé tó dá l'Amẹ́ríkà ní kí ìwọ lọ. Ìjọ wo la ṣe bá a bá ti dókè àti gbàgbé ìsàlẹ̀? Bámbámbámbá náà ni èèyàn àwa kò ń bẹ̀. Kí ni tá à ń ṣe o fún lọ síwájú ilẹ̀ Yorùbá? Ilẹ̀ lọ rẹpẹtẹ, tọkàn wéèsì lọ rẹpẹtẹ, a lè dáko, a lè fi ṣe nǹkan kan. Ìbá ṣe máa wò lọ́nà kí tí wọ́n máa ta. Ìbá ṣe máa wò lọ́nà. Bàbá wọ nírìṣà, èyí lọ̀rọ̀ ìgbèrú. Ẹ pè àwọn lọ́ba lọ́ba, ẹ pè àwọn ìjòyè ìlú, ẹ pè àwọn senator, ẹ pè àwọn federal rep, ẹ pè àwọn state rep, state honourable, ẹ sì pè àwọn gómìnà, ẹ kọ lẹ́tà sáwọn èèkàn ẹlẹ́yin ọba fẹ́ ṣèpàdé, ẹ tó rówó ń bẹ̀ torí wọ́n sponsor rẹ̀, ẹ tó rówó ń bẹ̀, agbègbè owó yìí ni ẹ tó rí. Gbogbo àwọn Ọ̀tẹ́dọ́lá gbogbo wọn ni ẹ pè, ẹ̀yin ọba ẹ ṣèpàdé, àbọ̀ pàdé yín, ẹ gbé fáwọn gómìnà, ẹ gbé fáwọn honourable, bó lọ́jọ́ ọ̀la ilẹ̀ Yorùbá. Nígbà bá wá ṣe é, káwá ò báyà àwọn gómìnà ó ṣiṣẹ́ lé lórí. Sí ọ̀fọ̀ tẹ́ ń fún àwọn àjèjì tó pé ọdún tẹ́ fún ọmọ onílé lẹ́ ń fàjèjì, ilẹ̀ wa list fàjòjì, àjòjì ọ̀ra àjòjì tó bá ra lé nígbà tẹ́ ẹ̀ mùfin, ọmọ ṣe o, Ọlọ́run ọba. Tí èèyàn bá ra ilé tó wó, ó ti pàdánù ilẹ̀ rẹ̀ nu. Ṣùgbọ́n gbogbo pé rádaràdẹ ti dà lóru láyé ọba Macaulay, tí àwọn òyìnbó tí wọ́n bá ra lé lẹ́kọ̀ọ́ ńgbà náà, wọ́n bá wó, wọ́n wàá tó kọ́. Ọba Macaulay wá rí pé tí ń bẹ nínú British Constitution ní pé téèyàn bá ra ilé kò gbọ́dọ̀ wó, tó bá fi lè wó tó olóòtú kọ́, ó ti pàdánù ilé rẹ̀, àwọn onílé ọgbà nǹkan wọn. Ọba Macaulay ó wá sọ̀rọ̀, ọkàn kọrí sí United Kingdom ni, kọrí sílùú ọba, ọkàn lọ ra lé ńgbọ̀ra lé tán, búdòsà ẹ̀wọ́ ọba wo ọba wa bá ọba Macaulay kan gbà kóòtù lọ ni. Nígbà wọn dé kóòtù, ó ní so òfin tẹ́ ń lò fáwa yàtọ̀ sí tẹ́ ń lò ń bí. Ilé báyìí wọ́n rà wọ́n wó, ilé báyìí wọ́n rà wọ́n wó, ilé báyìí wọ́n rà wọ́n wó. Èmi náà wá ra ilé lọ́dọ̀ yín, mo rà á, mo wó, ẹ wá lé mi kọ́ mo nílẹ̀ mi mọ́. Àwọn tí ọ̀dọ̀ wa ń kọ́, gbogbo àwọn tí àwọn òyìnbó ti wọlé wọn tí wọ́n rà tí wọ́n wó, wọ́n dá owó wọn padà fún wọn, wọ́n sì tún dá ilé wọn padà fún wọn. Ẹ lọ béèrè tán. Bàbá Macaulay. Nígbà tá kò sófin, nígbà tí ń déwájú local government, tí wọ́n ti to complex, tí wọ́n to ṣọ́ọ̀bù lọ rẹ̀ wájú complex, níwájú local government, adéwájú police station, àbá ṣọ́ọ̀bù lọ rẹpẹtẹ, ìlú sàwá ń dàrú. Bẹ́ẹ̀ bá dé, bíjọba kan bá dé ní àná, gbogbo ibi tí Ajímọ̀bí wó ní géètì yìí pé a ṣọ́ọ̀bù ò yẹ kó sí bí, bẹ́ẹ̀ sì ni kò yẹ kó sí ṣọ́ọ̀bù bẹ́ẹ̀ lóòótọ́. Nígbà ìjọba Ṣèyí Mákindé dé, gbogbo ibẹ̀ ní ṣọ́ọ̀bù ti wà padà, àwọn Yíbò wọn wà ńbẹ̀. A máa ṣèjọba, a wà máa kí ọ̀rọ̀ òṣèlú bọ ìjọba. Ìtẹ́nìkan bá ṣe tó bá dá ẹjẹ́ àwò. Ṣé dandan ni kí gbogbo owó lọ dúró lójú títì, kálá ń tajà ní títì, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀? Gómìnà wa kọ́ ibi tí àwọn onímọ́tò márúwá ọlọ́kadà ọmọ dúró sí méjì, irú ẹ̀ wọ́n ṣe sí géètì, ìkan bẹ́ẹ̀ bus stop, Kan bẹ́ẹ̀ bí wájú ABC, wọn ò torí ẹ̀dùn bẹ̀, ó dọ̀kú sí tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìjọba waste owó, kò sí kankan tẹ́nì kankan lè ṣe. Àwọn osman sì ń bẹ, wọ́n bẹ́ẹ̀ lù, kò sí kankan tẹ́nì kankan lè ṣe. Iná ẹ̀ lẹ́ ń gbọ́ ẹ̀gbọ́n mi Akin Fágbèmí, géètì ẹ̀ bá wa mójútó àtàwọn àyè míì. Ṣùgbọ́n tó ìjọba bá ṣètò lé tákin Fágbèmí bá tó lọ, àwọn èèyàn máa pariwo mọ́gàjí ni o, Akin Fágbèmí ni o, ló ní wọ́n mọ́ wọ́n mọ́tò wa. Mọ́ dùn omi tó yẹ kó o dúró sí. Nígbà àwọn èèyàn pariwo àwọn LASTMA ní kankan, kí wọ́n tó dá LASTMA ńlẹ̀, àmọ́ tójú wa ń rí lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n ibi tó bá kù sí ìní ká jọ sọ. Òfin ń bẹ, ìjìyà sì ń bẹ lórí òfin. Mọ́ gba bíi mọ́rin bíi ibi tá a bá ti gbé àmì sí, bí èèyàn bá mọ̀nà, á kọ́kọ́ tọ́ sọ́nà ẹ̀ à máa padà ń bẹ̀ ọ́. Tó bá wà lágídí lòfin lè mú un. Ibi tí ó yẹ kéèyàn ó páàkì sí, téèyàn bá páàkì síbẹ̀, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ agbó páàkì kè bọ́lẹ̀ à ẹ má dùn bẹ́ẹ̀ o, ẹ sún síwájú tàbí ẹ wọlé bí ẹ lọ páàkì bí. Gbogbo tó iṣẹ́ ọmọlúwàbí, ká má torí pé owó tá a fẹ́ pa fún ìjọba nìkan ká wá máa fara ní aráàlú yẹn náà kú. Ṣùgbọ́n tí aráàlú náà pọ̀, tiwa náà pọ̀. Àbí ṣé Sanwó-Olú ní bá wa ta ilé wa fún Yíbò? Sanwó-Olú làwọn Àwórì tí ń talẹ̀ fáwọn Yíbò, tẹ́ ń ta gbogbo ilẹ̀ tán. Ẹ wo tó ṣẹlẹ̀ ní Ọkọ́ta, ẹ wo iye ẹ̀mí tó sọnù, wo ò ní gbẹ̀yìn síta. Ṣé wọ́n láwọn ọmọ fáwọn Yíbò pa àwọn Yorùbá péré rẹpẹtẹ lọ́kọ́ta? Ṣùgbọ́n bá ń dé mọ́ ẹni òwe ọjọ́ ń bọ̀, èèyàn ò lè ṣe fún Yorùbá ká má gbẹ̀san. Èèyàn ò lè ṣe fún Yorùbá ká má gbẹ̀san. Wàláì, mo tún fọlọ́ ọ̀bà búra, yóò wá lọ bẹ́ẹ̀. A jẹ́ pé nídìrín ni wà nù nílẹ̀ wa. Ẹ jókòó jẹ́ àbí ká ẹ fìlú wálẹ̀. Wọ́n Nàìjíríà ẹ yá wèrè, kò sí tí ń jẹ́ wọ́n Nàìjíríà o. Region by region, Yorùbá lèmi kó tí n tó jẹ́ Yorùbá, kí n tó jẹ́ ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá ni mí. Kí n sì tó jẹ́ Yorùbá yìí, ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ni mí. Ìjọmọ Ìbàdàn mi ló qualify mi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Kẹwàá tó máa pè mí lọ́mọ Nàìjíríà yìí lẹ́ pè mí bẹ́ẹ̀. Àwọn bàbá mi fọ́fadà mi, wọn ò pè wọ́n bẹ́ẹ̀. Bàbá tó bí mi èé ṣe Nàìjíríà, torí wọ́n ti bí bàbá mi, bàbá mi ti dàgbà, àbí bàbá mi tó lọ ogun Hitler ní 1940 tó dé, kọ́rọ̀ Nàìjíríà ó tó ṣẹlẹ̀, ká tó di pa gbòmìnira. Bàbá bàbá tiẹ̀ tẹ́bà tiẹ̀ jí bàbá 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 tó bí bàbá mi yí pé Abbas gbọ́ Nàìjíríà gbọ́, èwo lẹ̀ ń pè bẹ́ẹ̀? Èkìtì ló ní àbí Oǹdó? Ní ká pera wa. Ẹ má jẹ́ wọ́n fi wọ́n Nàìjíríà gbé wa mọ́ra. Nílẹ̀ Yíbò, Yorùbá ò lè ralẹ̀ ń bẹ̀, ò lè ṣe kọmíṣánná ń bẹ̀. Wọ́n ní wọ́n máa sọ Yorùbá nílé ìgbìmọ̀ asòfin lẹ́kọ̀ọ́. Ìgbò ní rárá, àwọn ọgbà ó tó ń gbé Yorùbá lọ kóòtù. Ẹ wàá lè gbé ìgbádùn fún pé kò ní dáa fún bàbá rẹ, ó ṣòfò ni wọ́n nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n àkùkọ ti fogborí ẹ lẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀. Nígbà tá a ṣe orò ilé wa, kókú lọ kárùn lọ kí wàhálà ọmọ sí. Ẹ wo ohun tí Aláròyé wí. Aláròyé ní ẹbọ tí àwọn olóṣèlú gbé sóríta, wèrè ní í jẹ́. Sáwọn olóṣèlú wọn gbẹ́bọ sóríta. Ìwé ìròyìn tó ló ń sojú ọmọ Yorùbá, ìwé ìròyìn tó ń sojú ọ̀tá ilẹ̀ Yorùbá níbikíbi. Táláròyé ọ̀bá dẹ́kun, èmi náà sì ní dẹ́kun pẹ̀lú yín. Èyí tẹ́ ẹ ti ya wèrè, èyí tẹ́ ẹ ti ya wèrè. Ẹ bá mọ̀ pé ilé ẹjọ́ tẹ́ bá fẹ́ lọ, ẹ̀sùn ń bẹ̀, ẹ bá mi ń bẹ̀. Ẹ mọ̀ yìí pé òòṣà tí Ṣàngó ò lè nà, eré ló lè sá. Èyí tẹ́ ẹ ti ya wèrè. Sọlọ́sẹ̀lú lọ́gbẹ́ bọ́ bẹ̀. Ṣùgbọ́n gbogbo ihun tí ó gbé pátá, gbogbo ihun tí ó fi máa ba ilẹ̀ Yorùbá lójú jẹ́, tí ó fi máa tako Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni, tí ó fi máa tako ìṣèjọba ìpínlẹ̀ Èkó. Ìjọba Èkó, ₦2 billion ní IGR wọn lójoojúmọ́, ₦2 billion. Owó tí ń wọlé sí àpò ìjọba Èkó, tá a bá gbé lọ́dún, ó ní 700 billion. Ìtẹ́ fẹ́ kọ́ bàjẹ́ tójú wọn wà ní tójú yín wọlé tí ń jáde bí ojú akàn. Ìtẹ́ fẹ́ gbè kónú ṣùgọ́mù gọgọlúgọ òpònú aláìgbédè tọ́lọ́run ó ṣe gómìnà Chinedu. Òun ò ní kí Sanwó-Olú kú oríire. Tá mọ̀ ò ní kí Sanwó-Olú kíkì rẹ, kí ló ṣe kíkì rẹ? Òun ò ní kí Sanwó-Olú. Ọwọ́ adó lójú bá ń gbé monitor, mo nílò rẹ, àwa fẹ́ máa lo studio wa, àmọ́ tóbi tó ti rí monitor tí mò ń wá tí mo fẹ́ máa lò ní studio ló. Ọwọ́ adó ń bẹ̀ wá ẹ̀ ṣe kínní èyí tó ń fi nà ọ́ mọ́lẹ̀ pọ̀.
Ìyára Èkó, ẹ̀kú akú orò ilé wa, pankẹ́rẹ́ àtomi tútù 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 tútù. Téèyàn bá sáyàn ládàá, ọlọ́pàá lè mú yàn. Àmọ́ téèyàn bá tẹ omi, téèyàn síyàn ní pankẹ́rẹ́, kò sí kankan aláǹsọ̀rọ̀ lọ́wọ́. Àbí ẹ lè fi ọjọ́ ìdìbò sọ́jọ́ léyá, ẹ lè fi ọjọ́ ìdìbò sọ́jọ́ ọ̀túnú ààwẹ̀, ẹ lè fi ọjọ́ ìdìbò sọ́jọ́ jímọ̀, ẹ lè fi ọjọ́ ìdìbò sí ọjọ́ Kérésìmesì, ẹ lè fi ọjọ́ ìdìbò sí ọjọ́ Easter, ẹ lè fi ọjọ́ ìdìbò sí January 1st. Àbáwá náà ń sọ̀rọ̀ wa, a sì lè torí pé ẹ ti gbé ọjọ́ ìdìbò sábà pé yìí lẹ sún o. March 11 lẹ́yẹ̀kẹ́ ìdìbò, ẹ sì wá gbé sí March 18. Àwa sì ti dọ́jọ́ orò. Orò sì ní bá a ṣe pariwo rẹ̀ ní ìpínlẹ̀ níbìkan fàpèjúwe mọ́sọ́lánà kó tó di pé àwọn ọ̀tá kọlù wá. À ń ṣètò lọ́mọ fúláàgì àfìgbà tẹ́ ń já wa kú ò. Bá a ṣe bẹ̀rẹ̀ ní apá bẹ̀rẹ̀ ní Kọ̀tún, àwọn ará Èjìgbó ni wọ́n máa ń gbé bọ̀ rè, àwọn náà da wọ́n gbé tiwọn. Òkè afá ìsọlọ̀, ẹgbà wá o, wọ́n ti lé kinní yìí o, kọ̀bọ́dọ̀ lọ o, ó ti fodò, àwọn náà lé. Ìlàsà gbọ́, ẹgbà wá, Musí gbọ́, Ìtìrẹ́ gbọ́, bá a ṣe lé tí ó tá a lè sókun lò. Ìdí nù tí gbogbo tá a fi ṣe orò ilé wa, orò tá a sì ṣe ọmọ Yorùbá lọ́kàn. Nígbà tá a fẹ́ sọ̀rọ̀, àwọn àáfàá wa bá wa pé bó làwọn tá a fẹ́ lọ kí àáfàá, ẹbí Yorùbá ni yín, ẹ mà ká ẹ mà kàn jẹ́ mùsùlùmí ní kọ̀ọ̀kan yín. Sígbà táyì bá lọ ọjọ́ ìtúnu àwẹ̀, sáwọn olóró lè jáde? Ẹ máa ń jáde. Nígbà táyì bá sọdún mọ̀lẹ́ ti yín, sẹ́ni káwọ ẹ lóró ọmọ jáde, àníkẹ́ ẹ mọ́ jáde. Àwa náà lẹ́yìn náà ọmọ jáde kan. Yorùbá ni yín, alájèjì àjèjì ni ò gbọ́dọ̀ fojú koro wa. Ẹ àwọn ọmọ wa àtìyàwó wa pa ṣe bẹ́ẹ̀ yìí lẹ bí wọn àtọ́ yín ni. Àmọ̀ pé bá a ní àdúpẹ́ o, àwálẹ̀ bá tó jó, àwọn pásítọ̀ náà bá tó wá, ẹ̀yin bàbá wa o, ta ni Chukwuka pàràpàràpàràpàrà bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Yorùbá, ẹ̀yin pásítọ̀ Yorùbá, ẹ wọlé. Orò owó yìí lọ́wọ́ bẹ́ẹ̀ yìí náà bá lọ Gálílì, ẹ lè sọ pé torí pé ẹ lọ Gálílì káwọn olóró ọ̀gbọ́n jáde. Ẹjọ́ bá ti jẹ́ Yorùbá, orò olé la fẹ́ ṣe. Ìpele mẹ́ta lorò, èyí tóbìnrin ò lè rí ń bẹ, eléyìí obìnrin lè rí, orò olé ni. Orò olé la fẹ́ ṣe fọ́mọ bíbí ilẹ̀ Yorùbá. Ní bàbá wa o, Ìbàdàn lèmi ti wá o, sípò ọmọ Yorùbá ni ọ́, orò olé là ń ṣe, orò olé, ẹgúnyán, ẹrọkà, ẹtẹ̀bà, òró a sì sọ̀rọ̀ wa. Ṣé ìwọ̀ wá ni? Àbí gbà àwọn Yíbò bá ń sọ̀rọ̀ wọn, sáwà Yorùbá lọ bá wọn wípé kí lẹ̀ ń ṣe o. Ìdí nù tá a sọ̀rọ̀ wa wọ́ọ́rọ́wọ́, tá a jáde wọ́ọ́rọ́wọ́, tá a sì wọlé wọ́ọ́rọ́wọ́. Ìlàláròyé wá gbé nínú ilẹ̀ Yorùbá, tí wọ́n bá gbé ẹbọ sóríta tí aláàbọ̀ ara bá jẹ́, kódà ó lè jẹ́ ẹni tó pé àwọn ọmọ kan bẹ tó máa ń pè lákàndé ẹ̀ràn, ọmọ èpè bẹ́ẹ̀ ṣépè fún bẹ́ẹ̀ sábẹ́ lu òjò kò ní ràn. Ká tó wá sọ pé wèrè tó bá jẹrú ẹbọ bẹ́ẹ̀, wọ́n gbà pé ẹbọ fín ẹbọ dà, torí pé àjànú kan, ẹ̀mí kan níbẹ̀ lára wọn. Aláròye tẹ́ mọ̀ nù, wọ́n gbà pé ẹbọ fín ẹbọ dà. Ẹ̀yà fídíò ẹ̀ dáadáa kẹ́ gbé káàkiri o. Wèrè tó rí tí ń kó ẹbọ jẹun, ẹbọ fín ẹbọ dà ni, ẹbọ fín ẹbọ dà. Tọ́ bá sì ní pé kò sí nǹkan lẹ̀ Yorùbá, mo ti fi là á mẹ́ta mẹ́ta hàn wá rí ní ìpàpọ̀ ọ̀sẹ̀ ho tó ṣe pé wọ́n bá kọ iyán sórí òkúta, yóò là á sí mẹ́ta ni. Tẹ́ bá tó ń kọrin kò tí ì tó là á mẹ́ta mẹ́ta, yóò tó máa là á lọ ni. Kánbẹ́ńlẹ̀ Yorùbá, jókòó jẹ́ lẹ́ẹ̀bá mọ̀, jókòó jẹ́. Mo rìn débi téèyàn rìn dé, mo sì rí tó yẹ kéèyàn ó rí. Ẹja ronú wa. Bákan náà, mo kí gbogbo àwa mùsùlùmí òdodo. Mo rò yí pé a kì í ásámú, ásámú wa a máa tó kí ásámú báyìí. Ọ̀la la kì í ásámú, ọ̀túnla ni a máa wẹ̀ Ramadan. Bàbá wa Sheikh Adam ń gbé wá sí wọn ò fi àwẹ̀ látò fi ṣe ìrántí bàbá wa Sheikh Adam ń gbé síta. Mo kí wa kú múra àwẹ̀. Nínú àwẹ̀ tá a wà, ẹ jẹ́ ká bẹ̀ lọ́hùn fúnlẹ̀ Yorùbá ń bẹ̀. Ẹ ká bẹ̀ lọ́hùn pé lẹ́yìn àwẹ̀, àgbàwẹ̀ tán láàmú múra Àti àwọn tá a dìbò yàn àti ààrẹ wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ilẹ̀ Yorùbá wá dọwọ́ èmi àti yín. Bó o láṣẹ padà sí ògo wa ìpìlẹ̀, bó o láṣẹ dáàbò bo gbogbo àwọn Oòduà Investment Company tí bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àtàwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n bá wọn lùgbà tí wọ́n gbé lẹ̀. Bó o ní ìrẹ́pọ̀ ṣe wà láàrin àwọn lọ́balọ́ba, bó o ní ìtàn wo sí ní parẹ́. Ìdí nìyí tí mo fi ń pariwo. Orúkọ tèmi ò fìgbà kan yí padà o. Ààrẹ Laji Abbas lórúkọ mi o, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Èmi á máa wí pé ìtànjá àfìtànsó, ìtànjá àfìtànsó. Bó bá wù yín, ẹ mójútó kílẹ̀ Yorùbá má bàjẹ́. Bó bá wù yín, ẹ má mójútó, ẹ jẹ́ kí ogun kó jalẹ̀ Yorùbá lójú ayé yín. Wọ́n wá tẹ bá wá dọ̀rọ̀, tẹ bá fẹ́ jábọ̀ fáwọn alálẹ̀. Ó dàbí ìgbà tí Saheed Òṣùpá ń kí bàbá Olúbàdàn ìjẹta ní pé Ìbàdàn ń pé bàbá kí ló dé, ẹ sì má fi wá sílẹ̀. Ìbàdàn ń pé bàbá kí ló dé, ẹ sì má fi wá sílẹ̀. Torí bàbá wa Odùlànà Odùgadé, wọ́n lé ní 100 ọdún láyé. Bàbá níṣẹ́ rẹ̀ ni wá nájà tí ò padà ní bàbá wí. Wọ́n ní mo fẹ́ lọ jábọ̀ fáwọn alálẹ̀ ilé tó lọ. Tẹ́yìn náà bá lọ jábọ̀, irú àbọ̀ wo lẹ fẹ́ jẹ́ fálálẹ̀ o? Bákan náà, àwa tá a bá fẹ́ ṣe àtìlẹ́yìn fún ètò ìtàn Yorùbá, àwọn nǹkan tá a nílò pọ̀. A fẹ́ bẹ̀rẹ̀ àwọn iṣẹ́ ìwádìí míì. Ojúṣe gbogbo wa ni lọ́balọ́ba, níjòyè níjòyè. Ìtàn Èkó ń bẹ́ẹ̀ tá a fẹ́ sọ, àwọn kan pè mí lórí ìtàn Èkó lẹ́yìn lánàá. Nígbà sọ tábà sọ ìtàn Èkó yọ̀nà wa ní mílíọ̀nù 4. Àwọn NEPA tó ń paná wa, àwọn ó tó tà padà. Wọ́n tó paná wa, kí ló dé wẹ̀? Ẹ má taná wa báyìí. Ó yẹ kó tó, wọ́n ti ẹ̀kọ́ yẹ kó lu wákàtí 12. Bẹ́ẹ̀ wọ́n ń ṣe àtúnṣe lé lórí nù. Ó lè jẹ́ pé wọ́n ń ṣe àtúnṣe. Torí àwa máa ń lo iná 20 hours, 24 hours, ẹ̀rọ ọwọ́ 24 hours. Ìjọ tó ti wọ́rí ń bẹ tó gbé wọn pa fún ọjọ́ 6 gírígí tá a fi lò. Ṣùgbọ́n a lè lo iná, a lè lo tó tiẹ̀ wá kéré jù, a máa lo iná 20 hours lójúmọ́. Àìlò náà 19 hours lọ́dọ̀ wa ní 20 hours a máa ń lò. Àwọn pé yóò sì rí bẹ́ẹ̀ káàkiri tó bá dáa. Ẹ rí ìwé tí ó yẹ kí Ọbásanjọ́ bọwọ́ lù ńgbà tí Aṣíwájú Bọ́lá Ahmed ti bẹ ní gómìnà tó fẹ́ ṣe iná sí Èkó tó takò. Ààrẹ Buhari ti bọwọ́ lù ó. Ojú tó Ọbásanjọ́ o. Kí ni ìwé tí ààrẹ Buhari bọwọ́ lù kó tó máa lọ? Tọ́rọ́ ti mọ̀ pé Tinubu ó bọwọ́ lù, bọ̀wọ̀ pilẹ̀ bọwọ́ lù. Ẹni yí pé ìpínlẹ̀ kọ̀ọ̀kan lè pèsè iná wọn. Àdúpẹ́, ìpínlẹ̀ kọ̀ọ̀kan lè pèsè iná wọn. Ìta wàá ṣe ni wípé gbogbo ilẹ̀ Yorùbá á wàá pèsè iná wa. Gbogbo ilẹ̀ Yorùbá wàá pèsè iná wa. Iná tí ìjọba Èkó tí Tinubu ṣe ń gbà náà yóò parí báyìí. A lè fi Èkó àti Ògùn yóò rí iná lò. Tó bá sì ti dé pa àtògùn, ó lè wọ Ọ̀ṣun tàbí kó wọ Ọ̀yọ́. Àwọn àmọ́ ẹ̀dá kelu kekelu kelu kekelu. Ẹja ronú wa, ẹja ronú wa. Omi ẹ̀rọ Ọ̀yọ́ mọ́ nísìn. Ajímọ̀bí ṣèjọba fún odidi ọdún 8, àlómi tap water mu. Táwa bá ti ilé ìwé bọ̀ bẹ́ẹ̀ o. Ṣèyí Mákindé náà bẹ́ẹ̀ fún ọdún 4 tó lọ, àrí tap water mu. Ilé ìgan mú owó wá. Àníjọba ìpínlẹ̀ ẹgbẹ́ omi fèmí omi ẹ kàn fi dẹ́mi wò pé yóò ṣe eré àbí ò ní ṣe eré lémi èmi ìkà ń ṣe tí nígbà bá lọ. Ọlọ́run, ìjọba sì mọ́ tó yẹ kí wọ́n ṣe omi lásán. Ilé kọ̀ọ̀kan lomi tá a fi ń gbẹ́ bọ́ o, á sì lè provide omi fáwọn èèyàn. Káwá wo iye owó tá a máa rí nílùú Ìbàdàn ní kàkà tó wá sọ pé ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìjà ṣọ́ra, ìjà ṣe tó yẹ ká ṣe. Laji Abbas tó mo dúpẹ́ o. Táwọn bá fẹ́ dá sí i, tá a bá fẹ́ wà nínú àwọn tó ń ṣe alátìlẹyìn fún ètò wa, ètò ìtàn Yorùbá, ojúṣe gbogbo wa, ẹ lè pè mí sórí 08023687432. Ìtàn Èkó tá a fẹ́ ṣe, mílíọ̀nù 4 ní ọ̀nà wa, torí ìtàn tó kẹnu tó sì pọ̀ ni. Ìtàn tó kẹnu tó kọ̀ tó pẹ́ ọwọ́ àkùsọ́wọ́ ẹ̀yàn ọmọ Èkó. Mo gbọ́ gbàtẹ́nìkan pààlọ́ Àjàyí Crowther sọ kinní kan, wọ́n ní àwọn Benin kó gbowó Èkó, wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹ sáà fẹ́ kí n bẹ́ẹ̀ mílíọ̀nù 4 ní ìtẹ̀kọ́ náà. Èmi ọ̀ lọ wù láti grassroots. Àníṣe Èkó gangan fúnra ẹ̀, Lagos Island tí artificial ni àbí bó ṣe wà nù. Gbogbo ẹ̀ lèmi ọba yín wú. Nígbà àbá máa wú láti ilẹ̀, á máa wú láti ilẹ̀ láwàá bá débi tí ó dé. Àwọn wo ló kọ́kọ́ débẹ̀? Àwọn wo sáwọn Àwórì gan wọ́n kọ́ wà ń bẹ̀ wọn? Àwọn wo ni àwọn Àwórì? Àwọn wo ni igbá?
Àwọn wo ni àwọn ẹ̀yà wo ló ti wà ńbẹ̀ tó ti lọ? Àwọn wo ní tún bẹ ńbẹ̀? Bó ní ìtàn ṣe rí? Tó àwọn kan ń pè mí, ẹ pè wá lẹ́yìn ètò ní àlè gbé pè báyìí. Lájí Abbas lórúkọ mi o, òbòrìnbòrìn dáná tàn sí jù, dáná tàn sí gbó, ìtọ́jà àfìtànsó. Èmi a máa wí pé ìtàn wúwo ju ẹni lọ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè yín náà ni o. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa, mo dúpẹ́ lọ́wọ́ àgbà wa. Títí ìgbà tá a tó pàdé, mi a máa wí pé ejò kò ní rọrùn èpè láyè kó dúró, ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ ń lọ, asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún.
Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan.